Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ìmọ̀ òrìṣà yóò bá wa ṣe. Yóò bá wa ṣe o, yóò bá wa ṣe. Ìrókò ìmọ̀ òrìṣà yóò bá wa ṣe. Orí fún wa láàmà o, ìrókò má yà wá láàgbà o. Yóò bá wa ṣe o.
Ẹ ǹlẹ́ léyìí o, mo kí baálé eléyìí, mo kí ìyáálé eléyìí o, ẹ kú dédé àsìkò yìí o. Ara ò ní ní wá torí pé ara kì í ní olókun, ara kì í ní ọlọ́ṣà o. Tútù tútù là á bálé olúwẹ̀rí, tútù tútù là á bálé ìgbín o, ara ò ní ní wá o. Ajáde lónìí, ìwọlé wa, ànídélé bòkú ọmọ, ànídélé bòkú aya, ànídélé bòkú ọkọ. Ọjà wọn ní pa wọn, ànígbà kú oníkúkú o, àmín. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ kọ́gbọ́n látara àwùsá. Eléyìí jẹ́ part 2 tí mo ti sọ̀rọ̀ fún wa ní orí àwùsá. Àwọn eléyìí bá máa pè ní walnut. Èso àwùsá ó jẹ́ èso tó wúlò púpọ̀ fún àlàáfíà ara àti ìdènà ẹ̀mí òkùnkùn. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, kẹ fẹnu mẹ́nu, kẹ fìtìmẹ́tì, kẹ wá fẹnu kẹ́mú. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Èso àwùsá tí àtọ̀ ọkùnrin ọ̀bá kún tó dáadáa, ẹni kọ́ lọ wá àwùsá kọ́pọ̀ ẹ̀gún ẹ̀gún papọ̀ mọ́ orógbó tútù pẹ̀lú kànáfùrù àti ìyèré. Kò ju mẹ́rin lọ o. Kànáfùrù, ìyèré, orógbó tútù pẹ̀lú àwùsá. Àwọn ẹlòmíràn pè ní àsálà, ìmìdítẹ́yìn fi pè é o. Ọyẹ ẹgún pọ̀ kẹsa, ẹtútù gún ẹtú sa, ẹtútù gún ẹtú sa, ẹ̀dá sínú yín. Ẹni kí ọ̀nkú ọmọ àfi lògì gbígbóná, ògì tẹ bá fi ń lò ẹ máa fi lẹ́ẹ̀ píìkì sí bí àṣà àwọn ará Faransé, míìkì ní jẹ́ bẹ́ẹ̀, ẹni kọ́ máa mú. Àtọ̀rẹ́ yóò sì bẹ̀rẹ̀ sí ní kún dáadáa, ẹ̀sọ́ kó dé ní. Ẹ lọ wá èso àwùsá. Èso àwùsá yìí kẹ wá rọra wá egbò asúfẹ́yẹ jẹ. Ẹ ti wá méjèèjì papọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ atare. Ẹ lè lódìdí atare mẹ́ta, ẹ lè lo mẹ́rin. Ọyẹ ẹ̀gún pọ̀ kẹsa, ẹ̀gún pọ̀ kẹsa. Báyẹ̀ ẹ̀gbọ́n mi bí mo ṣe kà á dáadáa o. Àwùsá lọ́pọ̀lọpọ̀, atare lọ́pọ̀lọpọ̀, egbò aṣọ fún ẹyẹ jẹ. Ẹ gbọ́ mi yé? Ọyá ẹ̀gún gbogbo ẹ̀ papọ̀, ẹ̀sa ẹ̀gún ẹ̀sa ẹ̀gún ẹ̀sa, ẹ̀dá sóyin. Ẹni ọmọ tí ń relé ìwé, ẹni kọ́ máa fi mu ògì gbígbóná tàbí kí wọ́n máa la nínú oyin. A máa jẹ́ kí làákàyè ọmọ èké ọmọ adọ́gba, àgbàlagbà náà lè lò, làákàyè rẹ̀ yóò máa gòkè àgbà sí, yóò sì mú lẹ́nu dáadáa. Ó di mélòó? Ó di méjì. Tí a bá ní ìtọ̀ ṣúgà, tí a bá ń jẹ àwùsá dáadáa, tí sì mu omi sí, tí a mọ̀ pé àwùsá jẹ́ èso kan tó jẹ́ pé tí a bá mu omi sí a máa korò. Gbìyànjú kó rí pọ̀ ń jẹ́ dáadáa kó máa mu omi sí. Kì í jẹ́ kẹ́dà onítọ̀ ṣúgà. Bí a bá nítọ̀ ṣúgà gan, yóò gbìyànjú àti jẹ́ pé kó di ikù, kó kúrò nínú ara tó bá ń jẹ dáadáa. Kódà tí a bá ń jẹ tàbí ọba lọ wá àwùsá yìí tó pọ̀ dáadáa, gbìyànjú kó wá kó pọ̀ rẹpẹtẹ dáadáa, tó sì ti gún pẹ̀lú ìyèré pẹ̀lú kànáfùrù, ọyẹ sa ẹjọ́ gbẹ dáadáa. Ìyá mi gbẹrẹ fútọ́ wà ń ẹ máa fi lògì gbígbóná. Ọ̀dà abẹ́ni tó ní ẹ̀jẹ̀ ríru tàbẹ́ni tó ní ìtọ̀ ṣúgà, tẹ bá ń lò ó, kódà bọ́ bá ń lò ó, bí Ọlọ́run fi àlùbáríkà sí lára tó, a máa dènà àrùn kánsà. Kì í jẹ́ kéèyàn ó ní àrùn kánsà. Kódà ẹni tó bá ti ní gan tí bá ń lò yọ ràn lọ́wọ́ kó lè tètè gbọ́ wíwò, kó sì lè tètè san. Èso àwùsá tá à ń pè ní àsálà, gbìyànjú kó wá èso yìí dáadáa o. Ó ti wá èso yìí, ọyá wá èpo ọ̀bọ̀ kó gun pẹ̀lú rẹ̀, ọ wàá fi ọṣẹ kó. Bí wọ́n bá ń bínú rẹ̀, Epo ọ̀bọ wà mẹ́ o. Gbìyànjú kó máa wé ọṣẹ yìí. Bí àwọn abínú ẹni bá ń bínú rẹ̀, tó bá wà láwùjọ bí wọ́n bá táwọn èèyàn bú pọ̀ tó bá ń lò ó, ó rí i pé ìyàtọ̀ gidi yóò bá tó wá gbọ́ o, òun nìkan pa ní í ṣe o. Tí a bá ń lò ó, bí wọ́n bá náwó àdábọ̀ fún ọ kò ní ṣiṣẹ́. Tá a bá gun bẹ́ẹ̀ tán táwọn àgbàlagbà bá pa á pọ̀, àsálà lásán pẹ̀lú èpo ọ̀bọ̀ kẹfọsẹ́kọ Kẹ́mi fọwọ́ tàbí Kẹ́mi fọnú gbá yín. Àgbà náà ò ní wọbẹ̀, ẹlẹ́sẹ̀ ẹbú ò ní wọbẹ̀, kódà kì í fún oògùn burúkú láàyè kó ṣiṣẹ́, kódà a máa ṣe tùràrí rẹ̀. Ẹ fẹ́ gbọ́ ìrìn jùlẹ̀ odìjọ́gbìn ọjọ́ rẹ̀. Tùràrí rẹ̀ dà pọ̀, tó bá ń fi lọ́wọ́ ibi táwọn ọkà bá pọ̀ nulẹ̀ wọ́n máa tú jáde ni. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ. Àbí lé ẹ̀mí burúkú kúrò lórí ilẹ̀, àbí lé ẹ̀mí burúkú kúrò nínú ilé. Ó dáa púpọ̀, ṣùgbọ́n fi ìjù yẹn lẹ̀ o. Orúkọ mi Lukman ọmọ Àyẹ́dàdé lẹ́ẹ̀kan sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. +2348032983298, +2348032983298 gbàkan sí +2348133155111, +2348088133155 111. Ẹ má sì mí gbọ́ o, ahun ni o, ahun ọ̀lẹ̀ má gbé ẹ̀dá. Ẹ̀hẹ́, bó ṣe jẹ́ nu. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ sí +22954651928, +22954651928. Tẹ́ ẹ bá pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, ẹ pè mí ní WhatsApp ẹ̀, wọ́n gbé wọ́n dà yín lóhùn. Ẹ gbìyànjú ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. WhatsApp group yìí ọ̀nà méjì ló kú sí, a ní kan private, ìkan public. Ìwọ tó bá wà ní public ó láǹfààní àti béèrè béèrè kankan, ṣùgbọ́n tó bá wà ní private, ọlọ́lá kan ni ọgbọ́n túmọ̀ rẹ̀ lọ́fẹ̀ẹ́, ohun tó ṣe sí ọ̀fẹ́ lọ́ọ́ máa gbọ́. Tàbí àwọn ètò tá a ti filẹ̀ látọjọ́ tó ti pẹ́ ní àbẹ́ ìta ṣẹ̀ṣẹ̀ filẹ̀, tó bá béèrè bó ló ti ṣe àbí nǹkan míì tá a ti filẹ̀, ọ̀fẹ́ là á filẹ̀ fún ọ. ₦5,000 ló fi wọlé, ó sì máa san 5,000 lóṣù. Oṣù tó bá ti jẹ́wọ́ rẹ̀, ayọ̀ kó mẹ́ lọ́wọ́ kan ni. Tó ẹ gbìyànjú kẹ́ darapọ̀ mọ́. Tẹ́ ẹ bá wá jọyìn WhatsApp group ọ̀hún o, olófin o, ẹ má sẹ́ndì sticker o, ẹ má sẹ́ndì fídíò o. Ǹjẹ́ gbọ́ mi yé dáadáa báyìí nísìnyí? Ẹ sì gbọ́dọ̀ máa sẹ́ndì àwọn nǹkan tí ọ̀dà sínú rẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ sọjọ́ bí, ẹ lè sẹ́ndì fọ́tò ẹyọ kan pé káwọn èèyàn ṣàdúrà fún yín. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Ẹ tẹ̀lé kìlọ̀ o, ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Padà wá